Èló ni a rò pé ó tọ́ sí bàbá mi? Bí bàbá bá ń gbowó èmi ta ń mí. Èló ni a rò pé a lè fún Jésù? Bàbá ti ẹ̀bẹ́ fún lówó o. 10 million kan ò tí ẹ̀ lé ká. Àti sókà ni. Mo ní bàbá ní ká fún lówó. 10 million kan ò tí ẹ̀ lé ká. Àti wípé gbogbo owó World Bank yóò tó bàbá náà. Ìwé orin Dáfídì ló fi yé mi, Psalm 24 ló jẹ́ kí n mọ̀ yẹn dájú wípé Olúwa ló nílẹ̀ ayé àti gbogbo tí ń bẹ nínú wọn. A jẹ́ pé owó tí bàbá mi ní ṣe, gbogbo owó World Bank wà lè tó bàbá náà. Mo ní bólúwa bá ń gbowó afẹ́fẹ́, èló ni a rò pé ó tó sí bàbá mi? Bí bàbá bá ń gbowó èmi bá ń mi. Èló ni a rò pé a lè fún Jésù? Bàbá ti ẹ̀mẹ́ fún lówó. Kankan ò tí ẹ̀ lè ká. Mo ní ká ní ká fún lówó. 10 million kan ò tí ẹ̀ lè ká. Àti wípé gbogbo owó World Bank yóò tó bàbá náà. Ẹ dákun, ẹ máa balẹ̀ kẹ́ mọ́ gbóni wá ẹgbẹ́ tìrẹ́ tún kọ́ lọ pẹ́ẹ́dẹ́. Ẹ wá, ẹ jẹ́ ká ṣe ìṣirò oore t'Olúwa ń ṣe. Kàbúlétọ̀ orí wa ò pé. Àti sókè ni. Orí apá rẹ̀ ẹ̀ ń gbé, ẹsẹ̀ ẹ̀ ń gbé. Ẹ wá, ẹ jẹ́ ká ṣe ìṣirò oore t'Olúwa ń ṣe.
Kàbúlétọ̀ orí wa ò pé.
Ó fún wa lójú,
A fi ń rí,
ó fún wa lẹ́nu,
a lè fi sọ̀rọ̀,
agbápá wa
ó ṣe é gbé.
Omi àtẹ̀jẹ̀ wọn ò takora wọn. Báyìí ká ṣe ìṣirò oore t'Olúwa ń ṣe.
Kàbúlétọ̀ orí wa ò pé.
Ó ṣe Olódùmarè, bàbá tó ju bàbá lọ, Olódùmarè lọ́wọ́ ọpẹ́ fún. Tí kàkúlẹ́tọ̀ orí wọ̀ bá ti wá gbé, wọ́n yẹ ká mọ̀ pé ọpẹ́ ló yẹ ká ṣe fún bàbá. Bágogo bá ń lọ níwájú, tó ní ṣẹ̀kẹ̀rẹ̀ ń bọ̀ lẹ́yìn. Ìyá àlùbàbà ijó ti yá. Àyà mi bá mi dàrú bólẹ̀, mímí rere mi lò rere lò mí rere mi rere lò. Bágogo bá ń lọ níwájú, lórí ṣẹ̀kẹ̀rẹ̀ ń bọ̀ lẹ́yìn. Ìyá àlùbàbà ijó ti yá. Àyà mi bá mi dàlú bólẹ̀. Mímí rere mi lò rere lò mí rere mi rere lò. Ó ṣe Olódùmarè, ọba tó lọ ká ní Jésù ọba. Èèyàn tó bá borí Olódùmarè, mo ní ẹjẹ́ àjọmọ́ ọ̀bọ pẹ́ fún bàbá. Ọlọ́run ló pa wá mọ́ o. Olódùmarè dákun gbọpẹ́ wa. Lọ́wọ́ wípé kí wá ni ó yẹ ò bàbá mi, kí wá ni ó yẹ Ìwọ ni ó yẹ wà lágbára. Ìwọ ni ó yẹ. Ìwọ ni ó yẹ oníbú ọrẹ. Ìwọ ni ó yẹ. Láti gba ògo, láti gba ìyìn, láti gba ọlá bàbá mi. Láti gba ògo, láti gba ìyìn, láti gba ẹ̀yẹ. Ìwé orin Dáfídì ló fi yé mi. Ó ní ẹ fi ọpẹ́ fún Olúwa ò nítorí tó ṣeun. Nítorí tí àánú rẹ̀ dúró láéláé ní gbogbo ènìyàn bá mi fọpẹ́ fọ́ba tó dá mi sáyé. You are worthy of my praise. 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 And I will praise you with the whole of my heart. Olórí ayé, I will praise you with the whole of my heart. Èèyàn kan wá bí mí lèrè, ó ní kí ló dé tó fẹ́ fi dúpẹ́. Mo ní oṣù lánàá, ojú lòwúrọ̀ yìí, ó pápá rẹ̀ ó ṣe é pé, ó lanu ó lè fi sọ̀rọ̀, omi àtẹ̀jẹ̀rẹ̀ wọn ò takora wọn. Sọwárí kó yẹ kó o dúpẹ́ fẹ́lẹ́dùmarè ọba. You are worthy of my praise. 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 And I will praise you with the whole of my heart. Bàbá mi, I will praise you with the whole of my heart. Àwọn ìdí tó yẹ kó fi Ẹlẹ́dùmarè má sọ mẹ́ta kọ́. Ṣé oúnjẹ nílò sunkún pé kò sí nílé? Àwọn kan ti kú, wọ́n ti gbàgbé oúnjẹ nígbà wọn. Ìwọ pariwo wípé bàbá rẹ ti gbó. Àwọn kan sì ń bẹ lọ́hùn pé kó dákun kó bá wọn lẹ́sẹ̀ òjàre. Mo ní mo wọ̀ tún mo wò sí. Àwọn tẹ́jọ́ bí yín sáyé, mélòó nínú wọn ló ti kú? Síbẹ̀, òun kọ̀ǹpléǹ lójoojúmọ́, òun wá kọ pé kó lókùn gbàgbé ọba. No matter the circumstance, ọpẹ́ ni ó dá.
Lọ́jọ́ situation.
No matter the circumstance,
Lórí situation.
No matter the circumstance, ọpẹ́ ni ó dá.
Lórí situation. Situation.
Bóyá kan kí ẹlòmíì ní kò jẹ́ àdúpẹ́.
Ọba alábẹ́ àánú ṣe.
Ó ṣàdùn fáwọn kan. Ó ṣàdùn fáwọn kan.
Kò sí kíkan tó máa lò ní.
Mo dúpẹ́ tèmi o.
Bàbá alábẹ́ àánú ṣe.